Ẹ má bẹ̀rù.
Yorùbá nation lẹ́lẹ́ ni yóò máa fẹ́. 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 Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Yorùbá nation báyìí kò rí ẹ kó lẹ́lẹ́ ni yóò máa fẹ́. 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 Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ohun àní là ń gbé lárugẹ. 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 Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. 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 Àsíá o, Yorùbá nation. Ẹ jẹ́ kí n tún mú direction mi wọ̀. Ẹ jẹ́ kí n tún mú direction mi wọ̀. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation tẹ́lẹ̀ ò mọ̀ rẹ o. Tẹ́lẹ̀ ò Yorùbá nation tẹ́lẹ̀ ò mọ̀ rẹ o. Tẹ́lẹ̀ ò Yorùbá nation tẹ́lẹ̀ ò mọ̀ rẹ o. Tẹ́lẹ̀ ò tẹ́lẹ̀ ni yóò máa fẹ́. Tẹ́lẹ̀ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Let me go get a new battery.
Hey, àjò lè dàdé.
Ẹ jẹ́ ká fọwọ́
Gbẹ̀mí gbé Yorùbá nation. Nigeria is about to snap.
Yes.
The UN must act now to avert catastrophe.
Yes, sir.
Being a letter addressed to UN Security Council, the Trusteeship Council, and the General Assembly, September 14, 2021, by the Nigerian Indigenous National.